Dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 31 oṣù kejìlá ọdún 2022. Ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú kàtúkà ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú rẹ̀. Aṣòfin kan tí a mọ̀ sí Ndume ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọn kò mọ̀ nípa owó léyìí tí ààrẹ Muhammadu Buhari lọ yá lọ́wọ́ báǹkì àpapọ̀ nílẹ̀ yìí o. Àwọn aṣòfin kan ti bẹ̀rẹ̀ sí ní bẹlu àtẹ́ lu bí gómìnà El-Rufai ti ṣe bẹ̀rẹ̀ sí ní wó ìlú lé ní ìpínlẹ̀ Katsina. Ẹni tí a mọ̀ sí Gbajabiamila ní àjọ HURIWA bẹ̀rẹ̀ sí nàka àlébù sí báyìí látàrí bí ó ti ṣe tan àjọ ASUU lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú owó oṣù oṣù 8 léyìí tí ó sọ wípé òun ṣetán láti gbà fún wọn padà lọ́wọ́ ìjọba àpapọ̀ nílẹ̀ yìí o. Iléeṣẹ́ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti padà pa àṣẹ báyìí wípé kí àwọn ọ̀gágun kan léyìí tó tó 160 níye kí wọ́n lọ fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ o. Ikọ̀ fìjìláńtẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní wó fún ìjọba àpapọ̀ nílẹ̀ yìí láti tètè ṣe ìrànwọ́ fún àwọn kan sì jẹ́ káwọn lè lẹ́nu lọ́rọ̀ lẹ́sẹ̀ ńlẹ̀ o. Ìjọba ìpínlẹ̀ Niger ti padà gba àwọn bíi 13 kan lẹ̀ báyìí lẹ́yìn tí àwọn ajínigbé jí gbé ń bẹ̀. Àwọn ará ìlú kan ti padà rí òkú ẹnìkan lẹ́yìn tó ti ń padà ń rà báyìí nínú kòtò ìdaminù kan ní ìpínlẹ̀ Borno. Iléeṣẹ́ ọlọ́pàá ti padà fọwọ́ òfin márakùnrin kan lẹ́yìn tó na ọmọ rẹ̀ obìnrin títí ẹ̀mí fi bọ́ lára rẹ̀ látàrí bí ó ti ṣe fẹ̀sùn kọ́mọ náà pé ṣe ni ó fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ òun ń pe ọ̀rẹ́kùnrin rẹ̀ kan. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, Pope tẹ́lẹ̀ rí tí a mọ̀ sí Pope Benedict ti padà jọlọ́run nípè lẹ́ni ọjọ́ 95 níye. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Alex Iwobi ló ti ṣetán báyìí láti wà lórí pápá ní ìgbà igba níye lórí pápá o. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí ìpò YouTube wa àti Bàbá Gbàgede Ìmọ̀ TV, lórí Facebook ẹ ti Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, lórí ti Instagram ẹ ti Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹni tí ń ṣe alága fún àjọ kan léyìí tó ń bẹ ní ilé ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà, àgàgà àjọ léyìí tó ń rí sí ológun nílẹ̀ yìí, ìyẹn Ali Ndume, ló ti ń padà ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà làwọn ò mọ̀ kankan lórí owó tùlùtùlù tó sì tó tírílíọ̀nù 22 náírà léyìí tí ààrẹ Muhammadu Buhari lọ yá lọ́wọ́ báǹkì àpapọ̀ nílẹ̀ yìí o. Ndume ló sọ̀rọ̀ náà jáde ní ìgbà tó ń sọ̀rọ̀ lórí iléeṣẹ́ amóhùnmáwòrán kan lónìí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí ààrẹ Muhammadu Buhari ti ṣe yá owó tùlùtùlù kan. Ó tẹ̀wájú wípé àwọn náà padà mọ̀ lẹ́yìn ìgbà tí ààrẹ Buhari tí ó kọ lẹ́tà kan ránṣẹ́ sí ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà nílẹ̀ náà láti bọwọ́ lu owó léyìí tí wọ́n ti yá tí wọ́n sì ti ná bákan náà o. Ó sọ̀rọ̀ náà jáde wípé èyí ló padà fa wàhálà ní ilé-ìgbìmọ̀ aṣòfin lọ́sẹ̀ yìí lọ́jọ́ Thursday ní ìgbà tí lẹ́tà ń balẹ̀ wípé tí ààrẹ Muhammadu Buhari fi ń pàṣẹ fún àwọn láti tètè bọwọ́ lu kìnní náà o. Ó pé owó náà ló mà tó bíi tírílíọ̀nù 22 náírà níye lẹ́yìn tí ìjọba ààrẹ Muhammadu Buhari lọ yá lọ́wọ́ báǹkì àpapọ̀ nílẹ̀ yìí, àmọ́ tí wọ́n kọ̀ láti san owó náà papọ̀ padà. Ó pé àkọ́kọ́ náà ó yẹ kí ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà nílẹ̀ yìí kí wọ́n kọ́ fi ọwọ́ sí ìwé náà kó di pé wọn yóò lọ yáwó náà jáde. Àmọ́ láti ìgbà ìwáṣẹ̀ wá ní àwọn ìjọba nílẹ̀ yìí ti kọ̀ láti máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lọ́wọ́ ilé-ìgbìmọ̀ aṣòfin kó di pé wọn yóò bẹ̀rẹ̀ sí máa yáwó lọ́wọ́ báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ẹnìkan lẹ́yìn tí ó jẹ́ aṣòfin tí ó ń ṣojú ẹkùn Kaduna North tí a mọ̀ sí Samaila Suleiman ti bẹ̀rẹ̀ sí ní bẹnu àtẹ́ lu bí gómìnà Nasir El-Rufai ti ìpínlẹ̀ Kaduna ti ṣe bẹ̀rẹ̀ sí ní máa wó àwọn ìlú kankan lẹ́yìn tí ó ń bẹ lágbègbè náà o. Wọ́n pé èyí ló wáyé lẹ́yìn ìgbà tí gómìnà El-Rufai ti pàṣẹ wípé àwọn ilé kankan lẹ́yìn tí ó jẹ́ ti aṣòfin náà tá a mọ̀ sí Suleiman lẹ́yìn pé ìjọba ìpínlẹ̀ náà ṣetán láti wó.
Wọ́n pé ilé náà gan ni ó wà ní agbègbè kan ní ìpínlẹ̀ náà o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, Sulaiman ló ti kọ́kọ́ kọ̀wé fi ipò sílẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC. Wọ́n pé ẹni tí jẹ́ aṣòfin náà ní ojú ọmọ ọdún 41 lọ, àmọ́ tó padà bọ́ sínú ẹgbẹ́ mi o. Ròyìn ló padà wá ń tẹ̀wájú báyìí pé aṣòfin náà ti padà wà nínú ẹgbẹ́ òṣèlú PDP. Wọ́n pé lẹ́yìn rẹ̀yìn ló ń padà wá ń fa wàhálà tí wọ́n ti lọ́gbọ̀lọ́gbọ̀ ń bẹ̀ o. Ẹni tí ń ṣe aṣòfin náà ló ń padà wá ń nàka lébù sí gómìnà Nasiru El-Rufai náà látàrí ìgbésẹ̀ lẹ́yìn tó ń gbé, àmọ́ tó ń padà wá dúpẹ́ lọ́wọ́ Olódùmarè wípé òun mọ̀ pé yóò káwọn yọ lẹ́yìn rẹ̀yìn. Ẹgbẹ́ tí a mọ̀ sí HURIWA ti bẹ̀rẹ̀ sí ní bẹnu àtẹ́ lu ẹni tí a mọ̀ sí Fẹ́mi Gbàjàbíàmílà lẹ́ni tí ó jẹ́ adarí fún ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Ẹgbẹ́ náà lẹ́yìn tí a mọ̀ sí Human Rights Writers Association of Nigeria, ìyẹn HURIWA, ló bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ náà jáde wípé ẹni tí a mọ̀ sí Fẹ́mi Gbàjàbíàmílà lẹ́yìn tí ó jẹ́ adarí fún ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló ti padà tan àwọn tí ó jẹ́ àjọ ASUU tó sì padà dalẹ̀ wọn bákan náà o. Wọ́n tẹ̀wájú náà lẹ́yìn tí wọ́n padà wá ń fi léde wípé lẹ́yìn ìgbà tí àjọ ASUU tóun ti ẹni tí ń ṣe Fẹ́mi Gbàjàbíàmílà ń jókòó ṣe ìpàdé tó pọ̀ tó sì sọ̀rọ̀ yékéyéké ló bá jẹ́ wípé Fẹ́mi Gbàjàbíàmílà padà wá dà wọ́n o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹni tí ń ṣe Fẹ́mi Gbàjàbíàmílà ọ̀hún ni ó ti kọ́ sọ fún àjọ ASUU wípé òun ò bá wọn ṣe ìlérí kankan, wípé òun yóò gba owó tó tó bí oṣù bíi 8 padà lọ́wọ́ ìjọba àpapọ̀ fún wọn lẹ́yìn tí ìjọba àpapọ̀ ń jẹ wọ́n. Lórí ìwọ́n ọ̀hún ló wá ń padà wá ń sọ̀rọ̀ báyìí láti ẹni tí ń ṣe ààrẹ fún ẹgbẹ́ náà, ìyẹn Emmanuel Onwubiko, wípé Fẹ́mi Gbàjàbíàmílà ló ń lò láti tètè máa fọwọ́ bojú látàrí bí ó ti ṣe da àjọ ASUU. Wọ́n padà tó wá ń tẹ̀wájú bákan náà wípé Fẹ́mi Gbàjàbíàmílà ló padà kúrò ní ilé ìgbìmọ̀ aṣòfin tó sì lọ jókòó pẹ̀lú ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àjọ ASUU lẹ́yìn tí Emmanuel Osodeke ń darí wọn. Wọ́n pé èyí gan ló ní wọ́n padà wá ń dùn sí lẹ́yìn ìgbà tí wọ́n gbọ́ pé Fẹ́mi Gbàjàbíàmílà ṣetán láti gba owó oṣù lẹ́yìn tí ìjọba àpapọ̀ ń jẹ wọ́n. Ẹgbẹ́ náà ló tún wá padà wá ń nàka lébù sí àjọ ASUU látàrí bí wọ́n ti ṣe gbà kí ẹni tí a mọ̀ sí Fẹ́mi Gbàjàbíàmílà ọ̀hún kó lọ ọgbọ̀gbọ́n láti tàn wọ́n o. Wọ́n padà wá ń wí fún Fẹ́mi Gbàjàbíàmílà náà wípé ó yẹ kí ó mọ̀ ìlérí rẹ̀ ṣẹ, àmọ́ kò yẹ kó padà wá di ẹ̀bi ọ̀hún lé àjọ ASUU lórí tàbí kẹ̀ kó padà wá kẹ̀yìn sí wọn. Iléeṣẹ́ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti padà pa àṣẹ báyìí pé kí àwọn ológun tòun ti adarí ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà lè tó tó bí 120 níye kí wọ́n tètè lọ fi iṣẹ́ tì síbì kan kó sì máa mórílé lọ sílé. Àgbọ́ báyìí pé àwọn ọ̀gá àgbà bíi major generals, brigadiers, colonels àtàwọn míì lẹ́yìn tó jẹ́ ọ̀gá àgbà pátápátá ní iṣẹ́ ológun wa lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló ti padà pàṣẹ báyìí pé kó tètè lọ fiṣẹ́ tì sẹ́gbẹ̀ẹ́ kan o. Rè náà ló padà wá ń tẹ̀wájú pé èyí ló wáyé lẹ́yìn ìgbà tí àwọn ọ̀gágun kan kọ́kọ́ láti pé wọ́n pègédé nínú ìdánwò kan léyìí tí wọ́n ṣe fún àwọn tí ó jẹ́ ọ̀gá àgbà náà o. Rè náà léyìí tí ó jáde lónìí ló ń ṣe àfihàn bí ọ̀pọ̀lọpọ̀ ilé àwọn ọmọ ológun náà wọ́n ti ṣe pa láṣẹ fún wọn láti tètè síwájú ní ọdún tó ń bọ̀ nípa lílọ sí ìsinmi náà fún ìgbà díẹ̀ o. Wọ́n pé wọ́n ti pa láṣẹ fún wọn láti tè fi lẹ́tà sílẹ̀ báyìí wípé àwọn ṣetán láti fẹ̀yìntì lẹ́nu iṣẹ́. Wọ́n pé gbogbo àwọn tí ó jẹ́ ọmọ ológun náà ni wọ́n ní láti ṣe bẹ́ẹ̀ tí wọ́n pé wọ́n kọ̀ láti pègede nínú ìdánwò kan léyìí tí wọ́n ṣe. Àwọn kan léyìí tí wọ́n padà wá ń jẹ́ kó di mímọ̀ tí wọ́n sì jẹ́ ọmọ ológun nílẹ̀ yìí ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé níṣe ni iléeṣẹ́ ológun ọ̀hún kọ̀ láti gbọ́ràn sí ẹni tó jẹ́ agbẹjọ́rò àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Abubakar Malami lẹ́nu léyìí tí ó ti padà sún kínní ọ̀hún sí ẹ̀yìn ètò ìdìbò ọdún 23 wípé kí àwọn ṣe ìdánwò náà lẹ́yìn ìgbà náà o. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n pé iléeṣẹ́ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti padà pa láṣẹ pé àwọn ọ̀gágun léyìí tó tó bí 120 níye ní kán lọ wábì kan jókòó síná kó sì lọ fiṣẹ́ tì sí ẹ̀gbẹ́ kan. Ikọ̀ fìjìláńtẹ́ torílẹ̀-èdè wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní wí fún ìjọba àpapọ̀ lórílẹ̀-èdè wa Nàìjíríà láti tètè fún àwọn ní àǹfààní tòun ti agbára léyìí tí yóò jẹ́ káwọn lè fìdí múlẹ̀ dáadáa lórílẹ̀-èdè wa Nàìjíríà o. Ikọ̀ náà ló sọ̀rọ̀ náà jáde láti ẹni tí ń ṣe ọ̀gá àgbà léyìí tí ó ń bẹ lápá gúúsù ìwọ̀ oòrùn nílẹ̀ yìí, ìyẹn Olùsọjí Sọdíyàn, léyìí tí wọ́n sọ jáde ní ìlú Ìbàdàn ní ìgbà tí wọ́n ń ṣe ìpàdé kan o. Àgbọ́bá yìí wípé ikọ̀ náà ló ń padà ń jẹ́ kó di mímọ̀ fún ìjọba àpapọ̀ nílẹ̀ yìí pé àwọn ṣetán láti pèsè ètò ààbò fáwọn tó wà lápá gúúsù ìwọ̀ oòrùn nílẹ̀ yìí tó ń ti àwọn ọmọ Nàìjíríà pátápátá lápapọ̀ o. Wọ́n sọ̀rọ̀ náà jáde láti ẹnu Ndume tó tún jẹ́ ọ̀gá àgbà fún ti ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Sunday Ọ̀làjídé bákan náà, lẹ́yìn tí wọ́n sọ fún ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ làwọn ti ṣe láti pé àwọn bá ìgbésùnmọ̀mí jà tó ń ti àwọn ìwà kò tọ́ míì léyìí tó wà lágbègbè ìpínlẹ̀ Ọ̀yọ́ o. Wọ́n tẹ̀wájú pọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀daràn léyìí tó rìn káàkiri làwọn ti fọwọ́ mú, bẹ́ẹ̀ táwọn ti ṣiṣẹ́ pẹ̀lú àwọn iléeṣẹ́ ọlọ́pàá tó ń ti àjọ NSCDC àti iléeṣẹ́ ológun bákan náà láti pé àwọn ṣiṣẹ́ àwọn lọ́nà tó tọ́ o. Wọ́n pé bí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí bá gbà wọ́n láyè láti máa lo àwọn ìbọn tó ń tàwọn nǹkan míì léyìí tí yóò tún fáwọn ní agbára dáadáa tàbí ràn lágbára dáadáa bákan náà, ló jẹ́ wípé àwọn yóò tún ṣiṣẹ́ ju àtẹ̀yìnwá lọ. Ìjọba ìpínlẹ̀ Niger ti padà gba àwọn bíi 13 kan sílẹ̀ báyìí léyìí táwọn ajínigbé jí gbé tí wọ́n sì sọ wọ́n sí àgbègbè kan láì ṣe ohunkóhun fún wọn o. A gbọ́ wípé àwọn bíi 13 kan ní ìjọba ìpínlẹ̀ Niger tóun ti àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ elétò ààbò léyìí tí ó wà ní ìpínlẹ̀ náà ti padà gbà sílẹ̀ báyìí lọ́wọ́ àwọn ajínigbé léyìí tí wọ́n jí wọn gbé ní ìjọba ìbílẹ̀ Gurara ní ìpínlẹ̀ náà. Ẹni tí ń ṣe kọmíṣánná fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò tóun ti ìdàgbàsókè àwọn ọmọnìyàn ní ìpínlẹ̀ náà, ìyẹn Emmanuel Bagna Umar, ló ń padà wá ń sọ̀rọ̀ náà léde báyìí ní ìlú Maina ní ìgbà tó ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn oníròyìn lọ́gbọ̀n ọjọ́ oṣù kejìlá ọdún 2022 wípé ó pọn dandan fún àwọn èèyàn láti tètè mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn agbésùmọ̀mí léyìí táwọn ń rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ láwọn agbègbè bíi Borno, Gwalu, Chimbi àti Gurara pẹ̀lú ìjọba ìbílẹ̀ Paikoro ló máa jẹ́ pé àwọn ti kọlù wọ́n lọ́nà tó tọ́ o. Wọ́n tẹ̀wájú bákan náà wípé àwọn bẹ̀rẹ̀ sí ní lọ láti ibì kan síbòmíì, bẹ́ẹ̀ sì rèé àwọn bẹ̀rẹ̀ sí ní bá àwọn agbésùmọ̀mí ọ̀hún jà pẹ̀lú ìbọn lọ́wọ́. Wọ́n pé lẹ́yìn rẹ̀yìn làwọn padà gba àwọn bíi 13 kan sílẹ̀ lọ́wọ́ àwọn agbésùmọ̀mí náà o. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ àwọn agbésùmọ̀mí yìí lẹ́yìn tí àwọn kojú ló yẹ pé wọ́n padà ṣèṣe táwọn míì sì gbẹ́mìí. Wọ́n pé àwọn nǹkan tiẹ̀ padà gbé ọta sá lọ bákan náà o. Wọ́n pé ní ìjọba ìbílẹ̀ kan tí a mọ̀ sí Gurara ní èyí tí wáyé ní ìpínlẹ̀ Niger o. Wọ́n pé àwọn tó padà gbà sílẹ̀ nínú ìṣẹ̀lẹ̀ ogun lẹ́yìn tí wọ́n bá àwọn agbésùmọ̀mí ọ̀hún jà la mọ̀ sí Ramatu Usman lẹ́yìn tí ó ju ọmọ ọdún 35 lọ, Jamila Jafaru lẹ́yìn tí ó ju ọmọ ọdún 15 lọ, Fatima Usman lẹ́yìn tí ó ju ọmọ 30 ọdún lọ, Azana Usman late Badu Salamatu Bio àti Sulaiman Usman àti Bayi Muhammadu pẹ̀lú Awalu Shagri lẹ́yìn tí wọ́n jí gbé lágbègbè kan tí a mọ̀ sí ìjọba ìbílẹ̀ Gwagwalada lólùwà Àbújá o. Wọ́n pé bákan náà àwọn míì lẹ́yìn tí wọ́n tún gbà sílẹ̀ bákan náà látúmọ̀ sí Fauziya Musa pẹ̀lú Nazifa Ibrahim, Mansura Musa, Wasila Musa lẹ́yìn tí wọ́n jí gbé ní agbègbè kan tí a mọ̀ sí ìjọba ìbílẹ̀ Paikoro ní ìpínlẹ̀ náà. Ẹni tí í ṣe kọmíṣánná ń padà wá ń tẹ̀wájú bákan náà pé àwọn ṣetán láti pé àwọn bẹ̀rẹ̀ sí ní pèsè ètò ààbò tó ń tọ̀wọ̀ tó ní ṣe pẹ̀lú ìlera léyìí tó péye fún àwọn tí ó jẹ́ ará ìlú náà. Àwọn ará ìlú ní ìpínlẹ̀ Borno ti padà rí òkú kan ní inú kòtò ìdaminù kan ní ìpínlẹ̀ Borno. Àgbọ́ nínú pé ìròyìn kan lẹ́yìn tí wọ́n padà fi léde wípé àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ tí wọ́n ń jà fún ètò ààbò ní ìpínlẹ̀ náà tí a mọ̀ sí Civilian Joint Task Force, ìyẹn CJTF, ló ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé àwọn ti rí òkú arákùnrin kan léyìí tí ó wà nínú kòtò ìdaminù kan ní ìpínlẹ̀ Maiduguri ní ìpínlẹ̀ Borno. Wọ́n gbìyànjú náà ló padà wá ń tẹ̀wájú báyìí pé ní dèdè ọwọ́ ọjọ́ Sátidé lọ́wọ́ àárọ̀ lọ́ṣàdédé rí òkú ọ̀hún lójúnà kan tí a mọ̀ sí OGRA léyìí tí ó wà ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú ilé ìgbé kan tí a mọ̀ kan tẹ́lẹ̀ rí ní ìlú Maiduguri bákan náà o. Wọ́n pé òkú yìí ni wọ́n ṣàdédé rí nínú kòtò ìdaminù kan léyìí tó wà lágbègbè kan o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ elétò ààbò níbẹ̀ ló ń padà jẹ́ kó di mímọ̀ pé lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn ti padà pé àwọn ẹ̀ṣọ́ aláàbò bíi ọlọ́pàá tó ń tàwọn míì láti tètè dá sọ̀rọ̀ náà o. Wọ́n pé òkú náà làwọn ṣàkíyèsí wọ́n gbé wá ní dèdè ọwọ́ òru ní ìpínlẹ̀ òun o. Ìròyìn náà ló tún padà wá ń tẹ̀wájú pé ní ìgbà tí wọ́n yóò bẹ̀rẹ̀ sí ní máa wo ẹ̀yà ara òǹtọ̀hún náà pé wọ́n ti ṣàdédé yọ ojú tó ń ti àwọn nǹkan míì kúrò nínú ara òǹtọ̀hún o. Ìròyìn náà ló jẹ́ kó di mímọ̀ wípé ẹni tí ń ṣe ọ̀gá àgbà fúlẹ̀ tí ó jẹ́ ti àwọn ẹ̀ṣọ́ aláàbò ń bẹ̀ ló pé iléeṣẹ́ ọlọ́pàá tó ń ti àjọ NSCD ló ti padà pa láṣẹ fáwọn láti gbé òkú ọ̀hún kúrò ńbẹ̀.
Ẹnìkan lẹ́yìn tó jẹ́ ará ìlú, ìyẹn Mohammed Kunima, ló ń jẹ́ kó di mímọ̀ pé ìgbà yá àkọ́kọ́ lẹ́yìn tí àwọn yóò rí irúfẹ́ òkú bẹ́ẹ̀ lágbègbè náà o. Ó tẹ̀wájú bákan náà wípé ayé yìí ló burú jáì, àmọ́ tẹ̀rù tí ń bà wọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí. Iléeṣẹ́ ọlọ́pàá ti padà fọwọ́ òfin mú bàbá kan léyìí tó lu ọmọ rẹ̀ pa látàrí bí ìyẹn ti ṣe mú fóònù ń pe ọ̀rẹ́kùnrin rẹ̀ kan o. A gbọ́ wípé iléeṣẹ́ ọlọ́pàá èyí tó fi ìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Akwa Ibom ló ti padà fi ọwọ́ òfin báyìí mọ́rákùnrin kan tí a mọ̀ sí Àkànnìyẹnẹ Sunday Okonkwo léyìí tí ó ṣàdédé pa ọmọ rẹ̀ kan tí ò ju ọmọ ọdún 16 lọ látàrí bó ti ṣe ọmọ náà pa lórí ẹ̀sùn wípé ọmọ náà ó ń pe ọ̀rẹ́kùnrin rẹ̀ kan o. Ẹni tí ń ṣe kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Akwa Ibom náà, yẹn Ọlọ́tà Ọlátóyè Dúróṣinmí, ló ń padà wá ń fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ ní ìlú Uyo ní ìpínlẹ̀ Akwa Ibom wípé ní ọjọ́ 11 oṣù kejìlá ọdún 2022 làwọn ṣàdédé gbọ́ròyìn wípé òǹtọ̀ ń ta mọ̀ sí Àkànnìyẹnẹ Sunday Okonkwo ló ṣàdédé na ọmọbìnrin rẹ̀ tá a mọ̀ sí Abasiono Àkànnìyẹnẹ ní ọjọ́ Sunday léyìí tó padà pa ọmọ náà o. Wọ́n pé ọmọdébìnrin yìí ní ojú ọmọ ọdún 16 lọ, léyìí tó pé ọmọ òun fi fóònù bàbá rẹ̀ ló fi pe ọkọ àfẹ́sọ́nà rẹ̀ kan o léyìí tó wà lágbègbè náà. Wọ́n pé èyí ló padà wá ń fa wàhálà ńbẹ̀ o. Wọ́n pé ọmọ náà léyìí ní ti bàbá òun padà bọ̀ ló na ọmọ òun títí tí tẹ̀mí padà bọ́ lára rẹ̀. Àmọ́ òǹtọ̀ òun léyìí tó wá padà wá ń sọ̀rọ̀ fáwọn oníròyìn ló ń jẹ́ kó di mímọ̀ wípé ní kété tóun nọmọ náà tán wípé ọmọ òun ò gbẹ́mìí, wípé ní ọjọ́ 16 oṣù kejìlá ọdún yìí lòun nọmọ náà, àmọ́ tọmọ òun ò sì gbẹ́mìí, àmọ́ tó sì bẹ̀rẹ̀ sí ní máa pariwo wípé inú òun. Wọ́n pé lẹ́yìn rẹ̀ yìí ló jẹ́ pé ọmọ òun padà wá gbẹ́mìí ní ilé ìwòsàn o. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, ẹni tí ń ṣe Pope kan tẹ́lẹ̀ rí, ìyẹn Pope Benedict, ti padà jọlọ́run nípè báyìí lẹ́ni ọjọ́ 95 níye. Ẹni tí ń ṣe Pope tẹ́lẹ̀ rí, ìyẹn Benedict ẹlẹ́ẹ̀kẹrìndínlógún rẹ̀, ló jẹ́ wípé ó kọ̀wé fipò sílẹ̀ tẹ́lẹ̀ rí nígbà kan rí, àmọ́ tó ti padà gbẹ́mìí báyìí lẹ́ni ọdún 85 o. Ẹni tí ń ṣe Pope Francis léyìí tó padà gba ipò lọ́wọ́ rẹ̀ lẹ́yìn ìgbà tí Pope Benedict padà kọ̀wé fipò sílẹ̀ nígbà náà ló ń jẹ́ kó di mímọ̀ pé lóòótọ́ ni Pope òun ti gbẹ́mìí, tó sì jẹ́ wípé àwọn mọ̀ ó pé àwọn yóò ṣetán láti gbé òkú rẹ̀ lọ sí St Peters ní ọjọ́ Ajé láti bẹ̀rẹ̀ ayẹyẹ ìsìnkú níbẹ̀ o. Wọ́n pé òkú náà ló jẹ́ pé àwọn ṣàdédé ṣàkíyèsí pé ó gbẹ̀mí láàrin ọ̀sẹ̀ yìí. Wọ́n pé ní ọjọ́ 2 oṣù kìíní ọdún 2023 làwọn ṣetán láti gbé àwọn gbókù ọ̀hún lọ sí St Peter láti gbé àwọn padà ṣe ó dàbọ̀ fún òǹtọ̀hún tó padà gbẹ́mìí mì. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Alex Iwobi ló ṣetán báyìí láti bọ́ sórí pápá lónìí nínú ìdíje Premier League léyìí tí ikọ̀ rẹ̀ Everton yóò máa gbá pẹ̀lú ti Manchester City o. A gbọ́ wípé ìwé náà yóò wáyé lónìí olónìí gangan ní ìgbà tí agbábọ́ọ̀lù náà yóò jẹ́ ìgbà 200 irú rẹ̀ léyìí tí agbábọ́ọ̀lù ọ̀hún ti wá sórí pápá o. Wọ́n pé Iwobi lọ́pẹ́ ó ti gbá bọ́ọ̀lù ti Premier League náà níye ìgbà léyìí tó pọ̀ níye. Agbábọ́ọ̀lù ọ̀hún tí ò ju ọmọ ọdún 26 lọ ló jẹ́ pé ó kọ́ wọnú ikọ̀ kan tí a mọ̀ sí Arsenal kó tí ó padà wọ ti Everton lọ́dún 2019 o. Ìròyìn ṣàlàyé wípé agbábọ́ọ̀lù Iwobi ló ti padà gbá bọ́ọ̀lù bíi 11 wọlé fún ikọ̀ rẹ̀ ikọ̀ Arsenal. Bákan náà sì tún ṣe àwọn àǹfààní tóun ti ìrànwọ́ bíi 19 bákan náà fún ikọ̀ rẹ̀ o. Wọ́n pé àmọ́ nínú ikọ̀ lẹ́yìn tó wà báyìí ló ti gbá bọ́ọ̀lù bíi 5 wọlé, tó sì jẹ́ pé ó ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àǹfààní tóun ti ìrànwọ́ fún ikọ̀ rẹ̀ lẹ́yìn lẹ́nà tó tó bíi 7 níyì fún ikọ̀ Everton. Ìròyìn ṣàlàyé pé agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Iwobi náà ló jẹ́ pé yóò máa wá kò lórí pápá lónìí. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí ìpò YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, lórí ti Facebook wa ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí ti Instagram wa ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Aṣòfin àgbà kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Ndume, ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà nílẹ̀ yóò mọ̀ Nípa owó tùlùtùlù lẹ́yìn tí ìjọba ààrẹ Muhammadu Buhari lọ yá lọ́wọ́ báǹkì àpapọ̀ nílẹ̀ yìí o. Ẹnìkan lẹ́yìn tó jẹ́ aṣòfin ní ìpínlẹ̀ Kaduna bẹ̀rẹ̀ sí ní pariwo síta báyìí látàrí bí gómìnà El-Rufai ti ṣetán láti wó ilé rẹ̀ tòun tàwọn ilé ẹlòmíì ní ìpínlẹ̀ náà. Ẹgbẹ́ HURIWA ti bẹ̀rẹ̀ sí nàka àlébù báyìí sí Fẹ́mi Gbàjàbíàmílà látàrí bí ó ti ṣetán àjọ ASUU lórí pé wọn yóò gba owó oṣù bíi 8 lẹ́yìn tí ìjọba àpapọ̀ nílẹ̀ ìjẹ́ wọ́n. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, Pope tẹ́lẹ̀ rí kan tá a mọ̀ sí Pope Benedict ti padà jọlọ́run nípè lẹ́ni ọdún 95. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù tá a mọ̀ sí Alex Iwobi ni yóò mọ̀ wà lórí pápá báyìí ní ìgbà tí ó tó 200 níye. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Tí dìgbà míì, àkú ọdún, àsìkò ìyèdún, ẹ̀mí àṣẹ púpọ̀ ọdún láyé.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.